Nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipa pójú ọjọ́ ṣeré. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ààyè Ọpẹ́ Yọ. Hey, kí ló fà á tí Dr. Oríyọmí Hamzat tó lọ́gùn tó tó yìí bọ́ síta? Àwọn abiyamọ àní fojú sunkún ọmọ. Àkọọ́lẹ̀ aburú lórí èmi àti yín, lórí àwọn ọmọ wa, Elédùmarè á bá wa yí padà sí ti dáadáa. Èmi nìkan kọ́ ni màá gbọ́ ilé. Ẹ bá gbọ́ tán, ẹ má gbàgbé láti bá wa ṣe nǹkan tí ẹ kò ṣe. Ẹ má gbàgbé láti bá wa fi comment tí yín náà sílẹ̀, ojú tẹ bá fi wò ó. Ẹ jẹ́ ká sáré lọ gbé wá.
Ta ló ṣe yín báyìí?
Girlfriend mi ni.
Ó ń dà?
Ó wà lórí ìjókòó pẹ̀lú mi.
Ẹ tó jókòó tí yín náà ṣe yín báyìí?
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ tó ṣe yín báyìí ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ jẹ́ wo fọ́tò wọn tẹ́lẹ̀ kí wọ́n tó rí báyìí. Ah! Ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ padà sórí ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ padà sórí wọn. Ah. Ah! Ẹ tún padà síbi fọ́tò òun. Ah. Ẹ ń gbọ́ mi lórí rédíò ni, ẹ rí nǹkan kan, ẹ gbádùn ètò yìí. Ẹ rí i pé mò ń pẹ́ wọ́n change fọ́tò. Ọkùnrin yìí ní obìnrin tó jókòó tì ń lẹ́gbẹ̀ẹ́ yìí ló ṣeun bẹ́ẹ̀. Mọ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ o, kì í ṣe pé mo ti gbà o, ìwọ náà wà bí o. Olóbìnrin tó jókòó tì ń lẹ́gbẹ̀ẹ́ yìí ló ṣeun bẹ́ẹ̀. Mo wá ní wọ́n máa change fọ́tò. Ẹ wá wo ohun tí mo rí. Tún fún mi fọ́tò rẹ̀ mi. Tún fún mi mi bùrádà tí tún wá mi fún mi, ọwọ́ yín gbọ̀n ẹ̀ ń pẹ́ pọ̀. Tún fún mi mi. Tó ṣé mo rí kan sí i? Ó yá padà lọ síbi tí studio báyìí. Ah! Ẹ náà wà níbí. Béèrè pé kí ló ṣe lẹ́ẹ̀kan kó tó di pa àdórí wọn. Ẹ rí àwọn tó wá, àwọn ò tiẹ̀ ṣe pé obìnrin ṣe nìkan báyìí. Obìnrin yẹn ti gún ọkọ rẹ̀ pa, ó sì ti kú. Wọ́n wá béèrè bí wọ́n sì gba òkú ẹ̀ tí wọ́n lọ sí. Obìnrin wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí. Ó gùn pa ní Àgbámù nídìí òsè Ìbàdàn. Ó gùn pa, kò fẹ́ kú o, kò wá lọ hospital o, ó ti kú o. Ó gùn pa, ah! Ó gùn pa. Mo sì rí mọ́tò gbà wọ́n ṣe wedding. Ah! Ó gùn pa. Ọ̀run tí èsè pé mọ́gàjì sẹ́lẹ́bẹ́ tí ẹ̀ bá mọ̀ lọ́run kọ̀ mọ̀ ní padà wá mọ̀. Ah! Ọ̀run tí èsè pé tún padà bọ̀ láìpẹ́ tó ẹ́ pọ̀ ti lọ nìyẹn. Ah! Domestic violence, àtọkùnrin àtobìnrin, kí lè fi pè náà ṣe é mọ̀ tẹ̀ ń ṣe ni.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Bí n bá ṣèyàwó mi tó bá ti mọ̀ pé òun ò lè kọ̀ńdóòlù mi, kó ní máa lọ àbí kó ń fúnra rẹ̀ ó máa lọ. Tí n bá ṣe ọkọ mi tí ò lè tolerate mi mọ́, kó díẹ̀ máa lọ àbí kó ń fúnra rẹ̀ ó máa lọ. Ẹni tí ò kú lónìí gbóòkè ọ̀hún, kí ló tà mọ́ para wa kẹ́dà torí kíni ná? Ṣé torí tí ń bẹ lábẹ́ ọkùnrin inú obìnrin fi ń pa á ni kọ́mọkẹ́lòmí ọmọ bá lò ó, àbí torí tí ń bẹ lára obìnrin lọkùnrin fi ń pa á kọkùnrin ní ọmọ bá dé bẹ́ẹ̀? Ṣé gbígbà adáyé la pàdé? Ìgbà tá adáyé la pàdé náà, kí ló wà lè tó bẹ́ẹ̀? Ẹ wá ń pa yín. Ah! Làákàyè dànù yẹn, pẹ́gàdì sense dànù yẹn. Ok, oh. Eléyìí ọ̀jẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n ti fẹ̀sùn kàn ọ́. Súnmọ́ microphone, gbẹ́nu sí microphone, sọ̀rọ̀ sókè. Ẹni àtìrànmọ́ gbọ́dọ̀ dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yọ ọ́ jẹ̀bi. Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ sà.
Ah, clear your throat, clear your throat, clear your. Ara yín, ẹ máa gúnra yín pa, ẹ máa ṣera yín, sọ̀rọ̀ yín dìdàkudà torí kíni? Ó ṣe pa mí, ìwọ lọ dá mi ni. Ó ṣe tún mi dá, ọ̀rọ̀ yẹn ni. Ah, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ náà.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kò worth ẹ̀, kò worth ẹ̀ rárá, kò worth ẹ̀ o, kò worth ẹ̀, ah, kò worth ẹ̀ kankan, kò worth ẹ̀ kankan lọ́fà dáadáa o sì kí là ṣe ta nílé ọmọ mọ̀mọ́ gan-an.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Kí là ṣe ta nílé ọmọ mọ̀mọ́ àdàdà òsì àdàdà, kí ló dé gan? Ìwọ lára gbígbóná orí ibú, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ìwọ lára gbígbóná dàdàrà gbígbóná wèrè. Ẹ má para yín mọ́, ẹ má ṣera yín léṣe, ẹ má sọ̀rọ̀ yín di ìdàkudà mọ́. Ẹ kálẹ́, madam.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín?
Babátúndé Victoria.
Victoria, wàá sọ̀rọ̀ sókè, súnmọ́ kínní yẹn.
Babátúndé Victoria.
Ọkùnrin yìí, ìwọ ló ṣe ń bá òun?
Rárá sà.
Ìwọ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń bọ̀. Ó lóun kọ́ ló ń ṣe ọbẹ̀, bó ló ṣe jẹ́?
Fine, sir. Daddy, èmi àti ń date for very long time. So, ó wá di pé ó fẹ́ lọ ṣiṣẹ́ iṣẹ́ nurse. Pàtó wá fẹ́ lọ ṣiṣẹ́ nurse, ibi tó wá lọ, ó wá mingle pẹ̀lú ẹnì kan bẹ̀. Mo wá sọ fún yín pé ẹni tó ń tẹ̀lé yìí, pé èmi ò ní ìfẹ́ sí ẹni tó ń tẹ̀lé yìí, pé tó bá yẹ pé ẹni tó fẹ́ máa tẹ̀lé leléyìí, pé bóyá kò fọwọ́ mú kan nínú èmi àti gẹ́ẹ̀ yẹn kò padà gbọ́. Nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ torí pé wọ́n wá pè mí, mọ́mì pè mí, wọ́n pè mí níbi iṣẹ́ wọn. So wọ́n as I explain everything, mo tún wá sọ fún mọ́mì ẹ̀ pé báyìí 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 báyìí, ẹ ń tẹ̀lé gẹ́ẹ̀ kan o, bí lágbà tó rẹ̀ ti ń tẹ̀lé gẹ́ẹ̀ yẹn ní rí rẹ̀ ti change o. Mo tún pe mọ́mì church wọn náà again, mo wá sọ fún wọn, wọn láwọn máa yà á. So nǹkan kan ti wá mọ́ lára tó yẹ pé tó bá ti wà pẹ̀lú, bóyá wà pẹ̀lú ọkùnrin, tẹ bá pè, tẹ bá bá sọ̀rọ̀ lọ́wọ́, bí wọ́n bá yín sọ̀rọ̀ bíi pé ó ń tọ̀ ń jẹ́ bíi stranger sí, ó lè dé cut phone láì pé òtọ́ ń tọ̀ ń jẹ́ kankan sí. Ok, mo ti wá wọ̀n ẹ̀ severally pé o ti ṣe lẹ́ẹ̀mejì, kí ni ẹ̀rẹ̀ ti mi lára, ó tún wá ṣe nǹkan kan, ò ní lè pè kó mọ̀ pé o ṣe nǹkan tí ò dáa. Last time tó wá ṣe again, ó wà níbi iṣẹ́ náà, ó ń lọ. Òkè mo pè pé àfa ń bu lọ wà, ó lóun lọ lé. Mo wá ní ilé ibo ni ò ń lọ? Àwa ní ẹgbàá mi ò ṣe òun ò ní lọ lé àwọn ọmọ ni. Mo dẹ̀ wá wíwà tó yẹ pé mọ́mì ní ibi iṣẹ́ ni kó ọmọ sùn, pé kó ọmọ wà sí ilé mọ́. Ok, ó wá lóyún òun lọ sílé. Níbo lọ wá dé dúró? Torí òun náà lọ bá mi sọ̀rọ̀ fóònù pé níbo ló dé dúró níbẹ̀ o. Ó ní kí ó kàn já aago mọ́ mi ní etí ni. Èmi wá ní èmi mi lè ever pè é mọ́. Ó wá kù 2 days to a week, torí jọ́ tó cut fóònù mọ́ mi létí ẹjọ́ ẹ bọ́ síjọ́ Saturday. Ó wá bọ́ sí ìjọ́ tí
ó kù ọjọ́ 2, kò pé ọ̀sẹ̀ kan.
Ó pọ̀ ọ̀sẹ̀ kan. Ó wá rí mi tí mò ń bá girl kan sọ̀rọ̀. Girl kan kọ́ ni, lady ni. Èmi ọkàn tiẹ̀ ti kọjá lọ. Girl yẹn ni wọ́n sọ fún mi pé ṣé ń ṣe girlfriend mi lọ́yọ́ ń lọ yẹn ni. Mo ní ó lè rí wá bí kọ́ mọ́ dáhùn pé already mi àti ẹjọ́ ní issue àṣìjẹ ẹ̀kọ́ tó ìṣẹ̀lẹ̀ náà kì í ṣe pé àjà. Wọ́n dà pé ó wá lọ, ó cut, ó rọ̀ bẹ́ẹ̀ máa pé òun ìyẹn á pé wá padà. Tó ṣe wá padà, ó wá bá mi pé kí n jọ pé òun fẹ́ rí mi. Mo wá tọrọ excuse ní ọwọ́ ọ̀gá yẹn pé kọ́ mọ́ bínú, pé kí n jọ kí n sáré rí. Ìgbà tí mo dẹ̀ rí, ó ní ṣé tí 4 years relationship ṣe máa end náà nìyẹn. Mo ní 4 years relationship tó wọ́n ṣe báwo gangan ìwọ gangan fún ara rẹ̀ ṣe mú ó ní kankan tí ẹ̀ kan kìíní kan lọ bá gẹ̀yìn ní pé tó ṣe máa dúró náà wọ́n fọ́dún 4 nìyẹn, tó ṣe máa fẹ́lẹ̀ nìyẹn. Ó ṣáà lọ. Tèmi kan ti rò bóyá ó ti lọ. Àwa èmi àti gẹ̀yìn ṣáà wà bẹ́ẹ̀, àṣàjọ mo wá sí gẹ̀yìn lọ pé kí gẹ̀yìn wulẹ̀ mọ́ lọ. Tèmi ṣe ń tí mo ṣe ń padà wà báyìí, mo kàn pàdé ẹ̀ ni. Ó ní ọkàn tiẹ̀ dá bẹ́ẹ̀ wípé kí n já mọ́ lọ sí ilé. Mo ní ilé kí la fẹ́ lọ ṣe ní ilé? Ó ṣáà ní kí n jẹ́ ká mọ́ lọ. Tá a ṣe débi sport Ojú ọ̀nà tó yà sí ọ̀dọ̀ tí wọn ọkàn dúró ni. Mo ní ó ní ṣé nǹkan tí n fẹ́ mọ̀ ṣe ni. Mo ní gẹ́ẹ̀ yẹn, ṣé ọ̀dà gẹ́ẹ̀ yẹn mọ̀ ni? Níjọ́ tí mo strong tó wá sílé, síbí gẹ́ẹ̀ yẹn lọ bá tí mo introduce ẹ̀sẹ̀ tó yẹ pé indomie tí mo sè gan, èmi àti ẹ̀ lájọ jẹ́ tàjọ fún olóhùn kan tí ẹ fẹ́ gbọ́. Àṣọ ti mú ike ragolis, ó ti rọ ata sí nínú, ó ti ń dà sínú ke, ó ti ń dà sínú takeaway ní lẹ́yìn táwọn olóhùn kan tí ẹ pé wọ́n kàn tí ẹ kọ́kọ́ ṣe tinú ní alẹ́. Àfìgbà tó mú ata yẹn, ó dẹ̀ dà sí mi lójú pẹ̀lú aṣọ tí mo wọ̀.
Irú ata wo ni?
Ata lílọ̀.
Tútù àbí?
Tútù.
Sọ̀rọ̀ lọ tá ń gbà tó lọ lẹ́ẹ̀kan ni.
Kò yé mi. Ọwọ́ ní ṣe bí ọwọ́ tàdí mẹ́yìn, ọwọ́ ní ṣe bí ọ̀fáìn ni wípé wà á rí nígbà tó bá tó ba fine boy rẹ jẹ́. Ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí kò tí ì pé bóyá bí a week time. Mo sá lọ torí alálùmílíọ̀nù mi bọ̀, mo mọ́ fọ̀kadà mi hustle láàárọ̀. Tí mo wá lọ sí ìyànà church, tí mo dé ìyànà church, mo kàn bá bọ̀bọ̀ kan ní ìyànà church ni. Bọ̀bọ̀ yẹn wá, ó sàpé ay tí wàá pé ay, mo wá wẹ̀yìn àwọn àgbẹ̀ ta ló dá mi mọ̀ ní time yìí, by after 6 ní time yẹn, pé ta ló dá mi mọ̀ ní time yìí. Mo wá tàn lọ bá bọ̀bọ̀ yẹn. Bọ́bọ̀ wá sọ fún mi pé kí n jọ pé màá gbé wọn àti pé màá gbé wọn lọ sí ẹ̀yìn Ìbàdàn City, pé màá gbé wọn àti ìyàwó òun padà sí ìyànà church. Kò wù mí kí n gbé bọ ẹni tó ń pe orúkọ mi pé à wọ́n á ní fún mi 500 nígbà náà, pé wọ́n á ní à ìwà 400 ló máa fún ẹ. Mọ́ àwọn pé ìmọ̀ kan téèyàn fi mọ́ ṣe yẹn pé a sì lè padà ríra bóyá tí mo ṣe gbé tá a ti dé ẹ̀yìn Ìbàdàn City yẹn báyìí, tó ṣe pé ay báyìí, ó dẹ̀ dá ìsìdì yẹn sí mi ní ojú. Mo ṣáà sáré pé èmi ìrìnà moment yẹn, mi ìrìnà rárá tọ̀ tẹ́ pé ìbọ̀bọ̀ kan lọ́wọ́ bọ̀bọ̀ mọ́ àmọ́ pariwo olè tó ti lọ, pariwo olè táyì tó kọ́kọ́ ṣẹlẹ̀ kọ̀ọ̀kan gbogbo bike, ó ń wò mí, ó ń wò mí torí mo kọ́kọ́ sáré kúrò níbi báìkì ẹ̀ náà kó má yẹ pé yọ̀ là nǹkan mọ́ mi ní orí mọ́ bẹ́ẹ̀.
Sókè, ẹgbórí sókè ká lè gbọ́ yín.
So mo á lajú fíntín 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 ní moment yẹn, ó wá ń wò mí. Ìgbà táyì tí mo wá pariwo olè yẹn lápútà yẹn lọ sáré bọ́ sórí báìkì yẹn, ló fi sáré rescue ààrẹ kò ní ibẹ̀ yẹn, torí táìmù yẹn àti ń wà ní bóyá bíi to 7.
Báìkì náà ló gùn lọ.
Báìkì mi náà ló gùn lọ. So later, ìgbà tí God so good, njọ́ yẹn gangan tí incident yìí wá ṣẹlẹ̀, torí mi nǹkan tẹ́ ẹ kọ́kọ́ notice pé òun ló lè jẹ́ ìyànà church gangan ló náà wá sùn jọ yẹn, torí ìgbà tí wọ́n ní tàwọn ọlọ́pàá wá pé ta ni mo suspect, torí táyẹ̀ mọ́ mi ò tí ì gbùtọ́ ẹ pé gbogbo ojú mi ti wú, mi ì rí anybody. So orúkọ rẹ̀ ò sí nínú àwọn list mo fi sílẹ̀. Time tí wọ́n ti lọ tán, mo wá ṣe àrántí pé à ṣebí Victoria náà lò threaten mi pé òun dẹ̀ máa bójú mi bí pé ṣebí mo fine ni mo ṣe ń rí tàwọn obìnrin míì rò. Ok, so later tí ọ̀rọ̀ yẹn ṣáà lọ tó ṣe lọ yẹn, àwọn àtàwọn sọ pé wọ́n wá lọ wà nílé pẹ̀lú nígbà tá ti mú un, torí nígbà tá fẹ́ wọn mú, nígbà tá wọ́n fẹ́ lọ arrest ẹ̀ gan, mọ́mí ẹ̀ gan ti lọ sí ibi iṣẹ́ tán ti gbọ́, wọ́n ti lọ sí ibi iṣẹ́ rẹ̀, wọ́n ti lọ fún un lásọ míì, wọ́n ti change uniform ẹ̀ tán ti fẹ́ máa mú un lọ. Ọlá pé àbúrò wọ́n ti escape àbúrò mi. So daddy mi náà wá wà lókè náà wá fi pics yẹn hàn àwọn kan lókè pé àwọn ayátọ́ pé wá ti ń bọ̀ páwọn ó tọ́ka rẹ̀. Gbàtọ́ wọ́n ń bọ̀ náà wá ẹsẹ̀ tọ́ka òní ń bọ̀ yìí náà fi wá sọ pé wọ́n lọ ẹni ìgbà táwọn ọlọ́pàá fi wá dé bá wọn ní ibẹ̀. Ibi tó dẹ̀ sùn ní yànà church, wọ́n dẹ̀ débẹ̀, àwọn yẹn ti sá lọ, wọn bá wọn. Àtijọ́ yẹn nísìn, daddy, làwọn parents mi ń dààmú lórí mi ni mi ì rí na eléyìí ní sojú eléyìí nísìn n fi rí anything eléyìí ní tẹ́tí déwájú mi. Daddy, mi ì rí yín dáadáa, mi ì rí yín. Àná nísìn tá a ṣe kó ní ẹ̀hún hope bẹ́ẹ̀, wọ́n rí bá wa lọ sí UCH ni.
So gbogbo wàhálà yẹn ti pọ̀jù fún mi, tó yẹ pé tẹ ṣe déwájú mi, daddy, mi ì rí yín, mi ì rí yín. Cloud bójú mi.
Ọlọ́pàá ṣe wá fi Victoria lẹ̀?
A ní mi pé ìdárúkọ rẹ̀ sí statement ẹ̀ẹ́dẹ̀ tí ìdè sẹ́sẹ̀ náà tí mo tán ti ń pè yín pé ah, ó ti rántí nǹkan owó tó wà nínú àpò mi gan, mi ìrántí pé ó wà nínú àpò mi. Ẹ wá ní ẹni ẹ máa fàwé yẹn yà ní pé ẹ padà kún statement kọ ni ìgbọ̀yà lẹ ẹ wá ní ẹ lè ṣe statement yẹn pé èyí tí mo ti kọ ẹ náà ni ẹ máa lò, ìpè tí ẹ fẹ́ charge sí court, pé ká máa charge ẹ lọ sí court torúkọ rẹ̀ dẹ̀ sí níbẹ̀. Ẹ jọ̀ọ́ daddy, káwọn ọmọ Nàìjíríà ń rí iná daddy o, mi ì rí iná. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò ojú mi, mi ì rí iná o.
It's alright. Victoria.
Sir.
Ṣé o ṣe tán láti sọ̀rọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ Victoria, ọ̀rọ̀ Victoria ń gbóná lára mi. Mo fẹ́ mọ tí ó sọ yàtọ̀ sí tọkùnrin sọ. Mo fẹ́ mọ bí ó ti sọ táwọn ọmọ Nàìjíríà ó fi pàtẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé wọ́n ṣe dáadáa. Police station bọ́ ní?
Alábẹ́bẹ̀.
Alábẹ̀bẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ni.
Ah, Victoria, hey, ọlọ́jọ́ sọ tó yàtọ̀ sí tó sọ ni o. Ah, bọ́ọ̀ bá sọ kẹ̀kẹ́ náà pẹ̀lú tó sọ yóò lè díẹ̀ o, torí tó bá sọ ọkùnrin ló sọ obìnrin báyìí náà yìí ní gbà o. Wọ́n sì wá sọ obìnrin náà lọ́sọkùnrin báyìí, èmi náà ò ní gbà o. Ẹni tó bá ṣaburú ò gbọ́dọ̀ jẹ́ lọ o, kí aláburú ọmọ bá pẹ́ lórí ilẹ̀. Victoria, bó ló ṣe jẹ́? Jẹ́wọ́, tó bá ṣe wọ ni, bó ló ṣe jẹ́?
And like, kì í ṣe èmi ni mo ṣe Ayọ̀bámi báyìí. Tọ́wọ́ yẹn ṣe jẹ́ lóòótọ́, ìjọ wọn ti ní kí n máa gbé ibi iṣẹ́, ṣùgbọ́n ẹ̀ mo wá wálé gbà ẹ̀ mo ní off.
Ṣé lóòótọ́ lọ data sí lójú?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó data sí lójú, kí ló sọ?
Bàtà jọ ń jà tí mo padà lọ, ìgbà tí mo lọ bá a wípé ṣé ó ti tán, ìgbà tí mo gbé pẹ̀lú gẹ̀ yẹn, mo bá wọn pẹ̀lú gẹ̀ yẹn, mo á lọ bá a, mo dìídì pé mo lọ bá a pé ṣé ó ti tán náà ní pé 4 years relationship tí màá tẹ̀ jọ wà fún odidi ọdún 4 ló ti tán lẹ́yìn tí mo ti ṣẹ́yún fún un, tó sì máa ń ná mi tí mi wù yẹn, tí mo fi ní sùúrù pé ṣó ti wá tán nìyẹn. Ìdí tí mo fi lọlé nìyẹn, tí mo fi lọ gbàtà, tí mo fi da ata sí lára.
Ó data sí lára àbọ̀ data sí lójú?
Mo dà sára ẹ̀ kí Ara ẹ̀ mo dà sí.
Ojú mi lọ dà sí. Àwọn ọ̀rẹ́ mi wà á lè weakness ẹ o.
níjọ́ yẹn.
Victoria.
Sá.
Sáta gbóná ni?
Àbá sá.
Ibo lọ data sí? Ó lè data sí lára. Àwọn bá data sí yẹn lára, kò lè ní effect kankan náà.
Ke ìjọ yẹn.
Kí lọ data sí lára fún? Ṣé ó bá data sí lára yọ gbẹ́nu ni náà, ojú ẹ̀ yọ data sí náà.
Aṣọ ẹ̀ ni mo dà sí níjọ́ yẹn tó inú bí mi.
Data sí mi láṣọ.
Ló fi data sí láṣọ. What impact will that have?
Nítorí ó dùn mí pé ó
Ó dùn ọ́, òyìn èèyàn ṣe tó dùn ọ́ wá domi sí lára. Ó lè data sí lára náà, ó lè data sí lójú. Take care, be careful. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń di tèmi. Mo dẹ̀ hate kéèyàn máa fọpọlọ mi ṣeré. Níbo lọ data sí lára rẹ̀?
Ara ni mo data yẹn sí níjọ́ yẹn tí mo ṣe bí mi, mo data sí ara ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, and kálukú ti di Ìgbà yẹn mo ní pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú èmi àti ẹ̀.
Kí ló sọ?
Nǹkan tí mo sọ tí mo fi bínú lọ lé níjọ́ yẹn nìyẹn.
Ó sọ pé torí pé ó jẹ́ fine boy.
Mi ì sọ Mi ì sọ báyẹn. Mo fún ní mẹ́jẹ̀ ìbúra, mo fi ilẹ̀ tí màá wọ́ sùn, mi ì sọ báyẹn, mi ì sọ bẹ́ẹ̀ fún un. So lẹ́yìn ìgbà yẹn tí a ti depart, ó ti pé ọ̀sẹ̀ 2, ìjọ Tuesday, wọ́n wá gbé mi ní ibiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá. Ibiṣẹ́ mo kò pẹ́ tí mo pàdé daddy ẹ̀ lọ́nà àti àbúrò ẹ̀. Mo kí wọn, wọn dá mi lóhùn, mo sì lọ sí ibiṣẹ́ yín. Kò wá pẹ́ ni mummy náà dé. Èmi ò mọ anything tó ṣẹlẹ̀. Wọ́n ṣe wá gbé mi, wọ́n mú bèèrè láwọn ọlọ́pàá kí ni mo ṣe pé mi ì ṣe kankan, wọ́n fi wá gbé mi níbi iṣẹ́.
Victoria, you are the prime suspect. Àwọn ọlọ́pàá tí wọ́n fi ọ́ lẹ̀ gan, ó yẹ kí wọ́n máa feel bad báyìí pé á ṣiṣẹ́ làwọn sì ń ṣe, sáwọn sì bójú rí Ọlọ́run pàdé, ṣé àwọn sì lè gúnlé ayọ̀ báyìí, kí wọ́n sì fira wọn sípò ẹni tó bí ọmọ yìí? Ṣé àwọn sì gbàdúrà fún ọlọ́pàá tó ṣerú nǹkan báwọn, ọlọ́pàá tó fi ọ́ lẹ̀ bó ṣe wáyé? Ọ̀rọ̀ tó sọ, wọ́n tó sọ náà, you are the prime suspect. Wọ́n pe orúkọ ẹ̀ ní náà. Ẹni tó fẹ́ gọ̀kadà ò ní pe orúkọ. Wọ́n pe orúkọ ẹ̀, ó dẹ̀ lọ bá wọn.
Daddy, mi mọ mi mú ìwé nìkan kan kó lọ dá sí ti la.
Èmi kọ́ ló kọ́ sọ yẹn fún ìwọ tó lè lọ lẹ́kọ̀ọ́ lọ lọ ata.
Mi lọ ata sà.
Ó ti wà nulẹ̀ already àbí? Ó ti wà nulẹ̀ tó lè lọ ní lọ gbé ata, tó wá gbé ata bá Ah, Victoria, I wonder why the petition will not be flying from tomorrow morning, and I don't know mi ìmọ̀ bó ṣe fẹ́ ṣe o tó o ṣe fẹ́ padà ṣe case yìí. Is your mommy here?
Yes.
Ah, Victoria.
But I don't know about the acid. Mi kọ́, mi ò rẹ́ni kankan lọ bá. Kò sí nǹkan tí mo fà, mi ò rẹ́ni kankan kọ́ lọ bá kó lọ ṣe ìbàdà fún. Níjọ́ ta ti jà, ó sì ti tọ́nù mi ìṣẹ́ ní ti fún.
Ọ̀tán ẹnu ọlọ́gbà tàwa lóòótọ́. Victoria, ibi kì í ṣe àgọ́ ọlọ́pàá ni ìlú òfin lọ́ọ́lé lálẹ́, kò yẹ kó lọ́ọ́lé. Kì í ṣe pé torí pé bí kì í ṣe àgọ́ ọlọ́pàá o, kò pilẹ̀ yẹ kó lọ́ọ́lé rárá. Ní tí sọ gan pé bóyá wà lọ́ọ́lé, màá ní kí wọ́n bá mi pe àgọ́ ọlọ́pàá ń sìn. Tó bá wá débẹ̀, wàá wá mọ̀ pé àwọn ọlọ́pàá, psychologist ló pọ̀ jù nínú wọn. Ìyẹn tán, àwọn ọlọ́pàá gidi tán bá drain ẹ̀ tán, interrogate ẹ̀, wàá sòdodo ọ̀rọ̀. Bó ṣe wà yìí, ó ṣe directly o, ó ṣe indirectly o, ọwọ́ rẹ̀ ọ̀mọ́ lórí ọ̀pọ̀ tọkùnrin wa. Ó lọlé ọlọ́gbàtà, ó wá ń sọ fún wa pé ọ̀dà ta sí la. Impact wo ni ata lè nínú kéèyàn ọ̀dà sásọ àti kéèyàn ọ̀dà sójú? Bóò ló ṣe kúrò níbi tó ti lọ́ọ́ data sí ọ lójú lọ́jọ́ yẹn?
Tí mo ṣe kúrò ìjọ yẹn, mo mú aṣọ tí mo wọ̀ yẹn, ibi tó da ata sí, mo wá mú ojú mi, mo wá torí sáìdì ó mú mọ́ bí irun gbọ̀n mi báyìí, mo wá di ojú eléyìí torí omi kàn rọra ń sàn láti irun mi díẹ̀díẹ̀ síbi Ìkejì.
ìkejì ni.
Mo wá ń fọwọ́ nu ibi bíbà ẹ̀ tí mo fi ráàyè kọjá lọ sí ilé ńjọ́ yẹn tó ṣe fi data sí mi lọ́ra ńjọ́ náà. Mi ì lé àbí mo lé ọ, mi ì sọ anything torí mo mọ̀ pé right from time náà àjọ ní issue, mi bẹ́ẹ̀ jà. Ìwọ náà lọ court fóònù mọ́ mi létí, ìwọ náà ló tún wá bá mi bí tí mo wà, ìwọ náà ló tún lọ gbàtà wá, ìyìnbọn fún anything.
Ìwọ lè gún ọkùnrin pa. Inú líle rẹ ó sì kó wàhálà bá o. Inú bu ọmọ ìlú wo ni? O lè jẹ Ìbàdàn. Àwọn obìnrin Ìbàdàn yẹn wọ́n ìjà báyìí, wọ́n ìjà báyìí. Ìbàdàn rẹ kábí mọ́mí ẹ̀ dáadáa ni kí wọ́n sọ bí o ti wá gangan. Victoria, ò ṣe dáadáa rárá, ò ṣe dáadáa rárá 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 bí ṣe wùlé ọmọ. Ah! Ọjọ́ kèlò tó data sí ẹ lójú iná ọgbọ́kadà?
Bóyá bíi a week after.
Ọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà yẹn. Ásìdì tán dà sí kí ní bátìrì náà lọ rọ̀, kí ní omi bátìrì ni wàá ríran padà, wàá wá òkè.
Yes, sir.
Kí ní omi bátìrì ni àwọn tó sọ fún lọ dọ̀rọ̀ náà dà sí lójú.
Jókòó síbẹ̀.
Mi ì sọ fẹ́
Fine boy yẹn náà lọ fẹ́ bàjẹ́.
Mi ì rẹ́ nìkan kan.
Orúkọ jẹ́ fine boy yẹn náà ló ṣe ń lọ káàkiri, àbí ló ṣe ń gbóbìnrin káàkiri?
Mi ì sọ bẹ́ẹ̀. Mi ì sọ báyẹn, mi ì rẹ́ nìkan kan lọ bá, mi ì rẹ́ nìkan kan kó lọ ṣe ìjàmbá.
Daddy, Ibi tọ́rọ̀ yìí gbé ṣẹlẹ̀, ìṣe ìyànà church ló ń gbé. Ẹbí lè kí lọ́lọ́ sí ìyànà church, daddy, tó pé bẹ́ẹ̀ náà lọ́ wá sùn.
Àbí ọ̀wá dáhùn, ìyànà church ló sùn jọ náà lọ́dọ̀ ta ni?
Mo lọ.
Ẹ mélòó ló ti sùn bẹ̀? Ṣé bó ṣe máa sùn bẹ̀ tẹ́lẹ̀ nu? Ẹlẹ́ẹ̀kẹ́ ló tọ́ lọ sùn bẹ̀ nítọ́jọ́ yẹn? Ìgbà wo ló kú òun bẹ̀? Ìgbà wo ló débẹ̀ kó tó kú òun bẹ̀?
Mo lọ sí ọ̀dọ̀ àǹtí Fúnmi. Àǹtí Fúnmi pè mí pé ó rí àwọn. Mo lọ sọ́dọ̀ wọn níjọ́ Saturday.
Ọba sùn bẹ̀ tíjọ́ kejì.
Mo lọ sọ́dọ̀ wọn níjọ́ Saturday. Mo bá wọn set line, mo sọ wọn ní kí fa ìjọ́ Sunday, Saturday, níjọ́ Sunday mo tẹ̀lé wọn lọ sí church. Monday náà, wọn náà ní program, mo tẹ̀lé wọn lọ. Sọ ọ̀dọ̀ wọn náà ni mo wà tí mo fi sùn pé mo ní off, night off níbi iṣẹ́ ìjọ́ 3, mo fi stay sí ọ̀dọ̀ àǹtí Fúnmi.
Ọ̀tún ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ìjọ́.
Bó làǹtí Fúnmi ṣe jẹ́?
Church àdúgbò, church member wọn.
Ṣé àǹtí Fúnmi ń kọ́ báyìí?
Mo ní nọ́mbà wọn dá, wọn travel bò, mo lè pè wọn.
Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ náà travel?
Bẹ́ẹ̀.
Kò sẹ́ni kankan lé wọn mọ́.
Pé àwọn máa travel wọ́n.
Àwọn sọ fún wọn, ṣé bí wọ́n sọ fún?
Ẹ lè pè wọ́n gan. Mo lè drop number wọn fún ọkẹ́ ìpè wọn.
Àwọn tí wọ́n bá mọ̀ sí kí wọ́n sọ onímọ̀ wo kọ́kọ́rọ́ alátẹ tí wọ́n bá mọ̀ sí.
Mo ẹni tí mi ìran mo kàn lọ treat wọn lásán ni.
Àti fún mi lè mọ̀ mọ̀, ó lè jẹ́ kí bọ̀bọ̀ yẹn ló mọ̀. Who is that guy?
I don't have any guy.
Who is that guy tó attack ẹ?
I don't know the guy. Me send anybody kó lọ bá. I don't know the guy at all at all. I swear to Almighty God, mi lè ṣàbúrò sí i.
Ọ.
Ó ṣàbúrò sí mi ló ṣe dáta sí mi lójú.
Atatọ̀ ọ̀dà sí lójú, ó ti àfáàmù ẹ̀ wípé face ẹ̀ gan ti ń fún ẹ ní problem. Lóòótọ́ bọ̀bọ̀ yẹn handsome, ó lè jẹ́ pé ẹ bó ṣe rí òun lóòótọ́ ní fi ń kó àwọn obìnrin jẹ nǹkan kan. Wọ́n ti wá wò pé máa wo language tó sọ pé ṣé bí relationship 4 years ó ti parí náà nìyẹn. Ìwọ ti ń gbà lẹ́mìí ẹ̀ pé relationship yẹn ti ń parí dó ìwà rẹ̀ ó ṣe tó dùn ọ́ ẹ̀, but ojú ẹ̀ yẹn sì ń wú ẹ̀. Ìwọ wá wò pé bí relationship yẹn ti parí yẹn, ìwọ á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bọ́hùn ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ torí bó ṣe rí, bí fẹsẹ̀ yẹn ṣe rí yẹn. Ìwọ ti wá wò pé gbogbo gàlégàlé tó ń ṣe, nítorí bó ṣe handsome yẹn ló ṣe ń ṣe gàlégàlé yẹn. So let me tamper with nǹkan tó ní tó fi ń halẹ̀ yẹn. That's why tẹ́ fi dá sí sí lójú.
Mi ò ẹnì kankan, mi lè dá sí sí lójú.
Kí ló dé tó ò lè dá sí lójú?
Mi lè dá sí sí lójú. Mi lè pa máa máa ṣe pa kí màá yìn sí lẹ́yìn kó lọ dá sí.
Kò kú náà.
Tí ìwọ́n yẹn mi tí ìjẹun tó máa rán yẹn kó lọ dá sí sí yẹn.
Kọ̀ wọ́n èmi ọ̀wọ́n omi inú bátìrì wọn kàn dá kọ̀ wọ́n. Ẹ wọ́n pé tọ́ tẹ̀ ọ́ lọ́wọ́ lákòókò lùlù yẹn, which is tata. Lẹ́lẹ́kejì, ó tún dùn ọ́, ó tún lọ, ó tẹ̀ sọ fún un rántí lágbèjì tó sọ o, ká sọ pé ò sọ èyí tó ń lò sọ, ìwọ lọ sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àbí kí ló ló sọ?
Out of hunger lèmi fi sọ ẹ́ ní.
Out of anger, out of kí ló fẹ́ fi sọrú yẹn. So the next thing tó máa rí òun ló bá rẹ̀ níbí.
Là kì í ṣe mi ìrẹ́ nìkan kan lọ bá a. Mi ìran mo tún gba bike, mi ìrẹ́ nìkan kan lọ bá a. Eré jẹ́ tó fẹ́ gba bike ló fi ṣe ìkà yẹn fún mi, ìrẹ́ nìkan kan lọ bá a. Ẹ̀ṣán mi ìmọ̀ kankan pa nǹkan tó ṣẹlẹ̀.
Daddy, èmi àtẹnìkan kan ìjọ ní issue o.
Mi lè ní kó gba bike lọ́wọ́ mi sì lè ní kó dá sí sí lójú.
Ó dà kọjá wọ gẹ́gẹ́ lọ dà tí èsì pa akọ ọmọ bẹ́ẹ̀, ó sọ pé òlé ní wọ́n dà gan ni, ká tó sọ wípé kì í tún ṣèwọ gangan, ọ̀tọ̀ lẹ́yìn tí wọ́n bá ń bẹ̀. Kọ́sẹ́ntì ọ̀fọ̀ bẹ tó nù Jésù, kọ́sẹ́ntì ọ̀fọ̀ bẹ tó nù Jésù.
Bọ̀ tó máa wá bike, ó máa mọ ẹni tó ṣe é. Mi ìmọ̀ kankan pa ẹ̀.
Ọ̀dọ̀ àti òlè bá wa wá bike tó sì Torí òní tí wọ́n bá wá bike, wọ́n mẹ́rin tó ṣe.
Mi ìmọ̀.
Alára gbígbóná òṣì, ọkùnrin tó bá fẹ́ ọjọ́ náà ló ti gbọ́jọ́ ọkú ẹ̀. You kill that man. Ó lọ gbé ata wá, ó sì dáta sí lójú. Tó ẹ pa acid lọ́wọ́ ẹ bá ń time yẹn, bó ṣe dà sí lójú nìyẹn. Tó ẹ pé you have the power, bó bá ṣe pé ó sùn lọ, bó ṣe gún pa ni. Bí obìnrin tó gún ọkọ ẹ̀ pa ní àgbámú, bí ọ̀nà ò sì gún pa nìyẹn. Tó ẹ pé ó sì wù ọ́, tó ọ̀fẹ́ bàjá, tó ọ sí òsì fẹ́fẹ́, kí ló tó ṣẹ́tù tó wà láàrin yín kó tiẹ̀ bínú? Kò lọ́rẹ̀ẹ́ kankan tó lè sọ fún, tó lè fẹjọ́ ẹ̀sùn pé tí lágbájá ṣe fún mi ní o, tó fi di pé ata ló kù.
Mi ṣe ní tí mo ti padà lọ síbi
Daddy.
Lẹ́yìn tó ra ata sí lójú tán, o ti padà lọ síbi iṣẹ́.
Mi ní fóònù dání láti fi pé fóònù mi ti bàjẹ́.
Láti fi pè é.
Daddy, ẹ bá wọn bi léèrè, ṣé èmi àti ẹjọ́ jà ni? Mi ì bá jà, òun ló ṣe nǹkan tí ọ̀dà ṣebí dẹ̀ bá dẹ̀ ṣe nǹkan tí ọ̀dà yóò dẹ̀ padà pè pé má bínú. Òun ló ṣe nǹkan tí ọ̀dà, ọkọ̀ tí fún mi létí, ṣé mo fẹ́ máa pẹ́ padà ni?
Èló ló ti contribute níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀?
Receipt ẹ wà lọ́wọ́ àwọn.
Èló ló ti no, èló ló ti dá, èló ló ti dá fún ìtọ́jú ẹ̀?
Mummy mi send mi fún 30,000.
Sọ́nà 30,000 lélẹ́yìí. Thousand kọ́ yìí, Victoria.
Mi kọ́ mo dáhùn, kì í ṣe mi mo rán yàn kankan lọ bá.
Ìgbọ́ tó dáràn tó níwọ̀kọ̀, ó ti dáràn, ti dáràn, ti dáràn, ti dáràn gan o. Mélòó ni ọ?
19 going to 20.
O tiẹ̀ ti 20, ọ̀ràn inú ẹ ti wọ 50. O ṣe dáadáa o, o ṣe dáadáa. Adójútì ni ọmọ ni ọ. I know your mom will not be happy. She be feeling bad. So gbọ́ nù tàn pé mummy ẹ̀ pa bàbá ẹ̀ ni. So gbọ́ nù tàn daddy ẹ̀ ńkọ́? Daddy ẹ̀ wà láyé. Tí ìyá rẹ̀ bá ya bó ṣe ìyàwó ní bá bàbá rẹ̀ láyé.
Lọ bí mọ́mì rẹ bóyá bàbá rẹ ọ̀sẹ̀ wọn rí, kó o sì béèrè pé ẹ̀mí ló wọ́n data sí wọn lójú, ẹ̀mí ló wọ́n yọgi nínú àrò náà tí wọ́n fi fọ́ bàbá rẹ lórí. Ìyàwó àfẹ́sọ́nà ọlọ́ọ̀lẹ́ lọ gbá ta wá data sọ́kọ lójú. Ìṣìlọ́la tó bá ti dàárọ̀ tún la màá retí yín àtiwọ́ náà.
Okay, sir.
Ẹ dìde.
Wa pátápátá la ti rí. Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ọmọ wa ò ní gbégbékúgbé o, a ní ṣìyàn o, àwọn ọmọ wa ò ní ṣìyàn o lágbára lọ́wọ́ Elédùmarè. Ṣe rí pé lè pọ̀ ta la wá rí bá wí? Ẹ bá mi filẹ̀ nínú comment section ojú tẹ̀yin náà bá fi wò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ààyè Ọpẹ́yọ. No going back láwa bọ̀. Ìgbà wo ló jẹ́ èmi ò mọ, àkókò wo ni mi ò mọ̀ bọ̀. Kí ni mo mọ̀? Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Elédùmarè, a máa kúrò nínú oko ẹrú. Ó ń ṣọmọ olóko bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú oko ẹ̀ lónìí. Yàjóyàjó la ní ká ṣe léyìí láti fi kọ́ àwọn ọmọ wa lọ́gbọ́n wípé a ká fi kíni sí, ẹ jẹ́ ká fi ẹ̀sọ̀ sí i, á dáa fún wa o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ire o. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe. Tó bá lè jẹ́ pé ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú wa, ẹ má gbàgbé láti bá wa tẹ̀ like. One love, bye for now.